Aláròye máa wí o.
Àwọn olùwọ́de bíi ẹgbẹ̀rún ló wà látìmọ́lé. Àjọ tó ń rí sí ìgbáyé-gbádùn ẹ̀tọ́ ọmọnìyàn, Amnesty International, ti ní bíi ẹgbẹ̀rún kan nínú àwọn ọmọ Nàìjíríà tó ń ṣèwọ́de tako ebi àti ìjọba burúkú lọ́wọ́ báyìí ni wọ́n wà láhàámọ́ káàkiri orílẹ̀-èdè yìí. Àjọ yìí bu ẹnu àtẹ́ lu ìjọba Ààrẹ Tinubu fún ọ̀nà tó gbà sọ̀rọ̀ sí ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tí wọ́n ń ṣe àti irú ìhà tó kọ sí i. Wọ́n ní dípò kó wá ojútùú sí ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ èyí tó ṣokùnfà ebi àti ìyà láàrin ìlú, ọ̀tọ̀ lohun tó ń sọ. Àjọ yìí kọminú lórí ọ̀pọ̀ èèyàn tí wọ́n fi páńpẹ́ òfin gbé, bẹ́ẹ̀ ni wọ́n pè fún ọ̀nà tó tọ́ míì tí ìjọba lè gbà yanjú ohun tó ń dun àwọn olùwọ́de lọ́kàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, èèyàn 648 ni wọ́n mú ní ìpínlẹ̀ Kánò nígbà tí wọ́n ti àwọn bíi 50 mọ́lé lọ́gbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ Sokoto. Lójú òpó ayélujára wọn ni wọ́n ti fi àìdùn ọkàn wọn hàn nígbà tí wọ́n ní dípò kí wọ́n wá nǹkan ṣe sí ohun tó ń dun àwọn èèyàn náà lọ́kàn lórí ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́ ní ìjọba Nàìjíríà tún gùn lé. Látìgbà tí ìwọ́de tako ebi ti bẹ̀rẹ̀, ó ti lé ní ẹgbẹ̀rún kan èèyàn tó ti wà látìmọ́lé. Ó kéré tán, àwọn tí wọ́n wà ní àhámọ́ ní Kánò lé ní igba 3 nígbà táwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n nípìnlẹ̀ Sokoto lé ní 50. Tẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ni àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìwọ́de ọlọ́jọ́ 10 tako ebi àti ìjọba burúkú látàrí bí gbogbo nǹkan ṣe dọ̀wọ́n gógó láàrin ìlú. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.